Káàbọ̀ sí abala ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, bí Ààrẹ Bọ́lá Tinubu ti parí ìsinmi ọlọ́sẹ̀ 2 rẹ̀ ní ìlú ọba ni ó ti padà dé sí olú ìlú orílẹ̀-èdè lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ìsinmi yìí jẹ́ ọ̀kan lára ààyè ìsinmi ọlọ́dọọdún ààrẹ. Èyí ni olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ẹni Fẹ́mi Gbàjàbíàmílà, alága ẹgbẹ́ òṣèlú APC ẹni Abdullahi Ganduje, olùbádámọ̀ràn pàtàkì lórí ètò ààbò ẹni Nuhu Ribadu pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó ẹni Babájídé Sanwó-Olú péjúpésẹ̀ láti kí ààrẹ káàbọ̀ padà sí orílẹ̀-èdè. Fẹ́mi Gbàjàbíàmílà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ ti sinmi tí ó sì ti padà dé láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí ó ń ṣe. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ààrẹ àjọ àwọn awakọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ẹni Akíntádé Abíọ́dún ti tako ìgbésẹ̀ láti fún àwọn àjọ tí ń rí sí ètò ààbò lópòópónà ìyẹn FRSC ní ìbọn nígbà tí ó wí pé ìgbésẹ̀ náà lè mú ewu bá àwọn awakọ̀ àti arìnrìn-àjò lópòópónà. Eléyìí wáyé lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin gbé ìgbésẹ̀ láti ṣe òfin àti fún àjọ FRSC ní ìbọn láti lè mú kí ètò ààbò lọ́ọ̀rìn sí ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ wọ̀nyí tí ó máa ń ní ìdojúkọ pẹ̀lú àwọn ọ̀daràn àti àwọn arìnrìn-àjò. Èyí ni Akíntádé Abíọ́dún ti wí pé ojúṣe FRSC ní láti dẹ́kun àwọn tí ó ń rúfin òpópónà léyìí tí kò nílò ìbọn. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, bí ọ̀pọ̀lọpọ̀ ti lo ìtàkùn ayélujára wọn láti ṣe ìrántí àwọn ọ̀dọ́ akọni tí ó di olóògbé níbi ètò ìfẹ̀hónúhàn láti lòdì sí bí àwọn agbófinró ṣe ń ṣi agbára lò tí wọ́n pè ní EndSARS léyìí tí ó wáyé ní ọdún 2020 ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti tú síta láti wọ́de fún ìrántí àyájọ́ ètò ìfẹ̀hónúhàn EndSARS tí ó pé ọdún 4. Léyìí tí àwọn agbófinró ti tú wọn ká níbi ìwọ́de náà tí wọ́n sì kó ó kéré tán èèyàn 18 ní aṣojú àwọn ọlọ́pàá ẹni Benjamin Hundeyin ti wí pé wọ́n ti dá gbogbo àwọn tí wọ́n kó sílẹ̀. Benjamin sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ lẹ́yìn wákàtí bíi mélòó kan tí ìròyìn àwọn tí wọ́n kó gba orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin Darlington Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Speed Darlington ti sín àwọn olólùfẹ́ rẹ̀ ní gbẹ́rẹ́ ìpàkọ́ lórí ohun tí wọ́n ń retí nínú orin rẹ̀ tí ó ń bọ̀ lọ́nà nígbà tí ó kọ wípé ìrírí òun pẹ̀lú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ohun tí ó ru òun sókè láti kọ orin. Ó tẹ̀síwájú wípé títí di àsìkò tí òun ṣe fọ́nrán náà ni kò tíì rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká rẹ̀ gbà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Bákan náà ni ó wí pé kò sí inúnibíni kan láàárín òun pẹ̀lú ìlúmọ̀ọ́ká olórin Burna Boy nítorí àwọn ọlọ́pàá ni ó ṣe òun láìdáa. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Rẹ̀mí ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ìkìlọ̀ pàtàkì fún àwọn ènìyàn, ìbáà jẹ́ ọ̀rẹ́, olólùfẹ́ tàbí ẹbí. Ó wí pé kí olúkúlùkù kíyèsára pẹ̀lú nǹkan tí wọn yóò bá sọ sí òun pàápàá jùlọ lórí ayélujára nítorí òun kò ní fi ààyè gba ọ̀rọ̀ àbùkù tàbí ọ̀rọ̀ òdì láti ọ̀dọ̀ ẹnikẹ́ni, tí ó sì ṣe ìlérí wípé ẹnikẹ́ni tí ó bá gbìyànjú láti sọ ọ̀rọ̀ òdì nípa rẹ̀ ni òun yóò bẹ́gi dínà rẹ̀ lórí ayélujára. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àgbà oníròyìn Kẹ́mi Lawrence ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kéde wípé òun ti padà sí ẹnu iṣẹ́ lẹ́yìn tí ó fi ẹ̀yìn tì fún oṣù 8, tí ó sì béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ láti dìbò bóyá kí ó padà sí ẹnu iṣẹ́ fún ọdún 5 sí i, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ rọ̀ ọ́ láti padà sí ìwádìí ìròyìn gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Oníròyìn Kẹ́mi Lawrence ti padà sí ẹnu iṣẹ́ ìwádìí ìròyìn lánàá òde òní, tí ó sì wí pé iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu lónìí. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń fi ìdùnnú wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, alábòójútó gbogbogbò fún ìjọ Deeper Life, Àlùfáà Williams Kúmúyì ti rọ àwọn àlùfáà bíi tirẹ̀ láti dẹ́kun àti máa tan àwọn ọmọ ìjọ gbowó lábẹ́ ọ̀rọ̀ ìfúnrúgbìn, pàápàá jùlọ àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Àlùfáà Kúmúyì sọ ọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn olùṣọ́-àgùntàn kan tí ó wáyé láìpẹ́ yìí nígbà tí ó fi ọ̀rọ̀ inú Bíbélì ṣe àpẹẹrẹ ìtọ́ni. Ọ̀rọ̀ yìí tí ó jẹyọ lórí ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lọ́lọ́kan-ò-jọ̀kan títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látorí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.